Mo kí gbogbo ẹ̀yin ọmọ wa yìí pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò yín, ètò wa, ètò ẹ̀kọ́ nípa àwọn àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjìrèbí. Òun náà ni àmúwá fún yín báyìí. Láti ìsinsìnyí lọ, ẹ máa gbádùn wa gan ni o lórí ètò yìí pẹ̀lú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àṣẹ. Kí ni mo wí o?
Ọ̀rọ̀ àṣẹ.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Àṣẹ bíbẹ́, àṣẹ bíbẹ́, kí ló wà fún? Ìdí wo ni Yorùbá fi ń bẹ́ àṣẹ? Gbogbo ẹ̀ ni a máa ṣàlàyé fún yín yékéyéké. Àwọn ọlọ́kanòjọ̀kan ọ̀rọ̀ àṣẹ ló wà ní àwùjọ wa nílẹ̀ Yorùbá, ìyẹn láyé àtijọ́ àti lóde òní. Kí ló sì ń fà á? Kí ló ń fa àṣẹ bíbẹ́? Ohun tó ń fa àṣẹ bíbẹ́ ò ju wípé àwọn àṣà tuntun àti oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tuntun tí wọ́n ń yí wọnú èdè abínibí Yorùbá wa, èyí tó mú kí èdè wa kó máa gbèrú sí. Àwọn ọ̀rọ̀ àṣẹ bíbẹ́ yìí, ohun tó wà fún ni ìdárayá. Wọ́n dàbí ọ̀rọ̀ àpárá. Ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń fara jọ ọ̀rọ̀ àpárá, ọ̀rọ̀ tó ń pani lẹ́rìn-ín. Ẹ tiẹ̀ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ àṣẹ bíbẹ́ kan. Wọ́n á ní ó ń bẹ́ bíi Bẹ̀bẹ́tò. Ọmọ orílẹ̀-èdè Brazil kan tó jẹ́ agbábọ́ọ̀lù àfẹsẹ̀gbá ló ń jẹ́ Bẹ̀bẹ́tò. Nígbà tí wọ́n kọjú ẹlẹgbẹ́ wọn ọ̀dọ́langba ti orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mú abala àkọ́kọ́ tí wọ́n bẹ̀rẹ̀ eré, wọ́n gbá ayò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìdíje àgbáyé dẹ̀ ni wọ́n ń gbá lọ́wọ́lọ́wọ́ ńgbà yẹn. Àwọn tí ọ̀dọ́ wa, wọn ò rí kankan dá padà, wọn ò takutu. Ìgbà tí wọ́n padà wọlé ní abala kejì ìdíje yẹn, akọ́nimọ̀ọ́gbá ti orílẹ̀-èdè Brazil ó yọ Bẹ̀bẹ́tò kúrò nítorí pé Bẹ̀bẹ́tò ti gbá ayò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ inú ilé ti orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ò sì lè dá ẹyọ kankan padà nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Nítorí náà, akọ́nimọ̀ọ́gbá rí wípé ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, kó lọ jókòó, kó lọ sinmi. Wọ́n mú ẹlòmíì wọlé dípò rẹ̀. Eré bá bẹ̀rẹ̀. Ìgbà tí eré bẹ̀rẹ̀, ṣẹ́kẹ́, ọmọ Nàìjíríà gbé kan wọlé, sọ́kọ́, ọmọ Nàìjíríà tún fi kejì sí, kẹ́sẹ́, ọmọ Nàìjíríà tún fi kẹta sí. Lọ́ba di mẹ́ta, ọba di mẹ́ta mẹ́ta. Ó sì tún kù, kò tí ì parí. Egun àwọn ọmọ Nàìjíríà bá lé, bí wọ́n ti tún gba biribiri barabarabarabara, ọmọ Nàìjíríà tún fìkan lé. Ó wá di, ó di mélòó? 4-3. Ibi tí eré parí sí nìyẹn. Nígbà tí ọmọ Nàìjíríà gbé ẹ̀kẹrin wọlé, kò pẹ́ púpọ̀ ní adarí eré ìdárayá ló bá fún fèrè. Lẹ́yìn ìdíje yìí, tí wọ́n bá ti rí ẹnìkan tó ń ṣe gìràgìràgìràgìrà tó ń bẹ́, wọn ni ó rí máa bẹ́ bíi Bẹ̀bẹ́tò. Bákan náà tún ni ọ̀rọ̀ àṣà tá à ń dá lóde òní pẹ̀lú àwọn olórin, torí àwọn olórin Àwọn olóṣèlú, àwọn ọmọ ọlọ́kọ̀, àwọn onílù, àwọn ni wọ́n máa ń mú àṣẹ bíbẹ́ wọ àárín wa. Lóde òní, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, gbogbo yín lẹ máa mọ orin lólólóló bùgá o, lólólóló bùgá o. Ẹ̀hẹ́n, àṣẹ kan tún nìyẹn tí ó ṣẹ̀ṣẹ̀ wọ àwùjọ wa. Ó wà fún ìdárayá, ó sì wà fún kí inú dídùn. Gbólóhùn àṣẹ ó máa ní ìtumọ̀. Kí ni mo wí o? Bó tilẹ̀ jẹ́ kó dàbí ọ̀rọ̀ àpárá, gbólóhùn àṣẹ ó máa ní ìtumọ̀ kúnkún. Láyé àtijọ́ tí wọ́n bá sọ yí pé ẹ ó sí yẹn tán, kò dúró gbọbẹ̀, ó gbé fò. Lóde òní wọ́n lè sọ yí pé ó jápa JP, ó ti jápa. Ẹni tó bá ti gbéra ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, bóyá ó sáré lọ sí ilẹ̀ àjòjì láti lọ wá ọrọ̀ ajé ṣe, wọ́n á ní ó jápa. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ wa. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa lórí ètò yìí. Ẹ máa bá wa bọ̀ lórí ètò náà, ẹ ó sì gbádùn wa. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o.